A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò gbogbo àgbáńlá ayé. Alhamdulillahi rabbil alamin. A dúpẹ́ fún yín. Ọlọ́run mọ́sà bá wa san yín lẹ́san rí. Truth shall be told. Àrọ́wọ́ tí yín náà lérí péjì yín o. Àrọ́wọ́ tí yín náà lérí péjì yín. Àwọn nù. Alhamdulillahi. Ní tó jẹ́ kí n jáde ní alẹ́ yìí, òun náà ni wípé mo rí pé àwọn èèyàn wà panic lórí pé ọkùnrin ní ń sáká, ó lọ gbé sórí péjì rẹ̀ wípé wọ́n ti arrest Alfa Sakama, ó sì ti dé prison. Masha Allah. Àfáà Sákì, ẹ ṣeun, adúpẹ́. So ẹ dákẹ́, bá mi share program yìí. Mo fẹ́ káwọn yẹn wọlé dáadáa, káwọn yẹn wọlé dáadáa. Ẹ tí bá mi share rẹ̀, ẹ bá mi share rẹ̀ dáadáa, káwọn yẹn wọlé dáadáa. Emir Ọ̀kanlọ́mọ Adébárí, Masha Allah. Òní yìí ẹ gbọ́ wìnrìnwìnrìn lónìí, ẹ gbọ́ wìnrìnwìnrìn lónìí. Àwọn èèyàn tí bá mi share program yìí dùn mọ́ mi tó, ẹ bá ń share rẹ̀ dáadáa. Ẹ dákun, ẹni tó ní òun fẹ́ bá mi send data yẹn, ẹ bá mi, ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá ti send ẹ̀, so ká lè mọ̀ bá sì nara tán tó lórí program yìí. Bó tẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ náà kì í sọ̀rọ̀ tó pọ̀, àmọ́ tí ì bá jáde lálẹ́ yìí, ọ̀tọ̀ sùn wọ́n hàn run. Àmọ́ lálẹ́ yìí ní ìsìnbáyìí, mo jó fún wọn ní baba ńlá ẹ́dík, wọn ò ní rí oorun sùn. Alhamdulillahi rabbil alamin. Ẹ̀rín tí mo fi ṣe táìtù program yìí ni pé bí ọ̀pọ̀lọ́ ò bá jọ kọ̀ǹkọ̀ àgbé jùlẹ̀ ni. Alhamdulillahi rabbil alamin. Nǹkan ju nǹkan lọ. Ẹ gbọ́, nǹkan ju nǹkan lọ. La yastawi, a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. La yastawi ashabun nari wa ashabul janna, ashabul jannati humul faizun. Sadaqallahu maulana al-azim. Ẹ lè fi ọmọ náà, ẹ lè fi wí ọmọ àlìjánná láíláí, torí pé àwọn ará bí wàláhì ọmọ náà ni wọ́n. Àwọn èèyàn nínú àwọn èèyàn tí wọ́n ń wò wá káàkiri ayé, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ wípé ẹni tí à ń sọ yìí kìí ṣe alùsùnà, but ó wá kinní kan dàbora pé orúkọ wo lòun lè máa jẹ́ tó wọ́n fi ní public sympathy, táwọn yóò fi máa rí òun gẹ́gẹ́ bí èèyàn rẹ̀, ó sì lọ kó sáàrin àwọn alùsùnà. Ẹ̀yẹn lọ wo gbogbo àwọn tó ń jọ bẹ̀rẹ̀. Ẹ dákun, brọ́dà wa tó fẹ́ send, bá a send data yìí, wọ́n ní network kò jẹ́ kí àwọn rí data send, pé àwọn tó ń ṣẹlẹ̀ lórí OPay mi náà nù. Ẹni tó bá lè bá wa ṣe afọlọ́ǹbẹ̀ yẹn, ẹ dákun, lórí nọ́mbà tí mo pin sójú screen yìí, ẹ bá mi ṣe data síbẹ̀. Mi rí data rà lórí OPay mi bí báyìí. So àwọn tá à ń sọ yìí, ó lọ gbé ẹ̀wù súnà wọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àálù súnà tí wọ́n rí gẹ́gẹ́ bíi pé ara wa ní ẹni tọ́lọ́run fẹ́ lò fún Islam ni, ó padà hàn sí wọn, wọ́n padà rí wípé eléyìí èṣù ni, àṣẹ ìtọ́ni ni, kìí ṣe ẹni tí àwọn lè pè lára àwọn. Ẹ lọ lè wòye àwọn tí wọ́n jọ bẹ̀rẹ̀, ẹ lọ wòye àwọn tí wọ́n kú pẹ̀lú rẹ̀ lónìí. Ẹ̀yẹ wo àfáà tí wọ́n ń pè ní Fọlọ́runṣọ́, Ọlọ́run bá ṣe dáadáa fáfáà náà, wọ́n ti jọ wà rí o, wọn ò jọ sí mọ́ lónìí. Àfáà wa kan bẹ Alkutubi, wọ́n ti jọ wà rí o, wọn ò jọ sí mọ́ lónìí. Àtàwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àwọn èyí ò ti rí wípé eléyìí kì í sa ara àwọn o. Ẹ ṣeun ga Àyìnlá Abíọ́dún, jazakumullahu khaira. Àwọn èyí ò ti rí pé eléyìí kì í ṣe ara àwọn o, wọ́n ti yà fún un torí wípé ó ní another mission míì lábẹ́ iṣẹ́ tí ń ṣe yẹn. Ó prepare ara rẹ̀ gan ni o, ó prepare ara rẹ̀ fún fraud, 419, gbogbo iṣẹ́ aburú ló prepare ara rẹ̀ fún. Àmọ́ wàláyì wà inna jundana lahumul galibun. Pẹ̀lú ògùn Ọlọ́run, tó bá jẹ́ pé ní animation míì lọ́dà táwa ń ṣe yìí ló kù lọ́ọ́ fi jẹ lọ, wàláyì tá a bá ní mission míì ń bẹ̀ ju pé ní tọ́lọ́run la fẹ́ fi ṣe lọ, wàláyì ọ lọ ẹ̀wọ̀n àwọn tó lọ àìmọye ọdún níbẹ̀ lágbára Ọlọ́run.
Ó lo ẹ̀wọ̀n ọ̀hún tó lo àìmọye ọdún níbẹ̀. Lákọ̀ọ́kọ́ náà, mo kọ́kọ́ dúpẹ́ fún gbogbo olólùfẹ́ tí wọ́n ń pè mí. Kò sí fóònù lọ́wọ́ mi torí wípé ọ̀nà tí wọ́n gbà fi arrest mi lénìí, wọ́n arrest mi lọ́nà tí ò tọ́. Ọ̀nà tí ò tọ́ ni wọ́n fi arrest mi. Ń padà ṣàlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. So ìgbà tí màá fi dé, mo ti bá miss call tó pọ̀ gan. Ah, Ọlọ́run bá mi fẹ́ràn yín o, gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ràn wa. Gbogbo àwọn tí wọ́n ń pe bàbá wa, bàbá Khalifa wa ní Sàkámọ̀, Ọlọ́run mọ́sà bá wa san wọ́n lẹ́san rí. Gbogbo àwọn tí wọ́n ń kọlù bàbá ń Bàrígà, Ọlọ́run mọ́sà bá wa san yín lẹ́san rí. Gbogbo ẹ̀yin tẹ́ ń pe nọ́mbà mi náà direct, Ọlọ́run mọ́sà bá mi san yín lẹ́san rí. La ilaha illallah. Arákùnrin yìí ó prepare fún sí aburú rẹ̀, àmọ́ kìí ṣe irú wa yìí ni ó máa lorú àwọn strategy báwọn. Irú wa yìí kọ́ ni ó máa lò ó fún. Irú wa yìí kọ́. Ẹrú Ọlọ́run kan ti ó dà pọ́n ti bá mi send data. Ọlọ́run bá sẹ́ni náà lẹ́sàn rí. Masha Allah, ọkàn balẹ̀ báyìí. So ẹni yìí prepare aburú rẹ̀ gan ni. Bóòlù ọ̀rọ̀ ṣe rìn, ẹ wá gbọ́ ní ṣókí. Èmi wà níbi prógrámù Fidau, kọ́lọ̀ mọ́sà bá wa kẹ́ ìyá wa Asmau tí wọ́n ṣaláìsí. Ẹ ṣeun gan, Adéyẹmí Azeez Àdìsá, mo ti rí, jazakumullahu khairal jaza. Mo wà níbi prógrámù yẹn, bàbá Khalifa wa ní Sàkámà tí wọ́n jẹ́ bàbá fún wa lónìí, kọ́lọ̀ mọ́sà jẹ́ àárí wọn pẹ́. Àwọn ni wọ́n ṣe Fìdáù níbẹ̀ gẹ́gẹ́ bí ọmọ kéwú àtọmọ bíbí. Mo mú mike, mo sì bá àjọ, mo ṣe, mo gbé ajá náà sí wọn, mo ṣe prógráàmù náà tán. Gba mo ṣe prógráàmù tí mo ju máìkì lẹ̀, ẹnì yẹn ṣe báyìí sí pé kí n dákun, pé òun fẹ́ rí mi. Mo sì lọ lè bà. Mo ní ẹ rárá sà. Ó ní sèmi ní Àfáà Sàkámọ́? Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní kí n dákun pé ọmọ òun kan ti fi mọ́tò kọlu mọ́tò mi níta, wípé kí n jọ tó Ọlọ́run kí n wá wo mọ́tò yẹn, pé nǹkan tá a bá máa ṣe sí. Mo ní ẹ̀ tẹ̀ wá ṣe èèyàn, mo ní tẹ̀ fi lọ. Ó lóun wá wádìí ẹni tó ní, wọ́n ní èmi mo ní, wọ́n sì júwe ibi tí mo wà fún òun. Ẹ ṣeun gan, Ayélára Abíọ́dún, jazakumullahu khairal jaza. Sẹ́mọ̀ gẹ́gẹ́ bí ìtara ajé pé ókè à jẹ́ lọ wo nǹkan tí wọ́n ló bàjẹ́ lára mọ́tò. Ìgbà tí ń fi débẹ̀, mo rí pọ́n ti páàkì mọ́tò kan ká tó débi mọ́tò mi. Bí mọ́tò yẹn, ọlọ́pàá mẹ́ta wà nínú mọ́tò ọ̀hún. Èyí tí ó ní kí wọ́n á wo mọ́tò, bá ṣe débẹ̀ báyìí, ó kàn ní àwọn náà ní, ó kàn ṣílẹ̀kùn mọ́tò yẹn ni. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní mo wà under arrest. Mo ní fún kí ni? Ó ní tí n bá dé police station màá mọ̀ sọ. Police station wo? Ó ní A division. Ṣé ti lọ rí àyìn? Ó ní ẹ̀ tó bá yẹ pé báwọn ni, kò sí problem. Ẹ̀ sọ níbẹ̀ mi ò gbàyàn lójú, ìbáyàwó níyàwó sùn, ìní ṣe defamation of character. Mo ní ìfàní àti dákọ ẹni tó yẹ kí n dákọ yìí náà o, but ìjọmọlúàbí àti ẹ̀kọ́ tá a fẹ́ kó kọ́ lára wa, òun ló jẹ́ kí n tún má dárúkọ rẹ̀. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má bínú. Ẹlòmíín ò expect pé kí n máa ámà rẹ̀, kí n máa ámà rẹ̀. Mí ní ámà ẹ̀. Kí ló ní jẹ́ ń ṣe bẹ́ẹ̀ ni wípé ní ẹ̀kọ́ tí a sọ pé kò níhùn, kò rẹ́ni re bí, kò tún túnra rẹ̀ bí. Àwa tá a rẹ́ni re bí wa, táwa tún wá túnra wa bí, káwa náà wá máa ṣe bí ọmọ tí ò rẹ́ni bí, kò dáa, kò dáa. Ìdínú abọ́dọ̀ jẹ́ kí wọ́n máa rí ẹ̀kọ́ lára tiwa. So nídìí eléyìí, inter expect pé kí n máa ṣe ẹ̀kọ́ tí gbé mi lọ ilé ẹjọ́, mo lè dárúkọ rẹ̀, ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run mi ní dárúkọ ẹ̀. Nídìí eléyìí, ẹni mo ní sẹ́ni division bíbá yìí ni, ó ní níbí báyìí náà ni. Mo ní kò sí problem. Ìbáyàwó yàwó sùn, ó ti lo obìnrin fún mi rí, kò work. Ìṣe jálàbí, bí n bá sì ṣe pé mo ṣàdúà fún yàn, mi ò kí ń bíìlì èèyàn. Mo máa ń ṣàdúà fún yàn téèyàn bá wá bá mi wípé Òun níṣòro, èyí máa ń ṣàdúrà fún yàn tí bùkátà wọn sì máa bí ya. Kí n ṣàdúrà fún yàn, kí n fún ọ ní àǹtú tó jẹ́ orúkọ Ọlọ́run tí èso kọ àlìjẹ̀nú, tí èso orúkọ èèyàn kankan, tó jẹ́ ayal Qur'an, tó jẹ́ orúkọ Ọlọ́run Ismul Azami, tọ́lọ́run tí ń tí gbogbo orúkọ Ọlọ́run náà ní Ismul Azami, gbogbo orúkọ Ọlọ́run yẹn mo mọ bí wọ́n ti lò ó fún yàn tí bùkátà rẹ̀ ó sì bí ya. Ìsì ní sọ fún ọ pé ọlọ mú owó tágbára rẹ̀ ò ní ká wá, dèdè ń tọ́ lò náà ní sọ fún ọ. Ọlọ́run bùn wá lélẹ́yìn gẹ́gẹ́ bí àjogúnbá ń tá àjogúnbá lọ́dọ̀ àwọn tí wọ́n bí wa. Yálà bí àágùn eré èkúté àṣekínní kan, mi ìmọ̀ ń pa rẹ̀, mi ìbá ń lé, mi sì ṣe é rí. Èmi ò sì condemn ẹ̀ fáwọn tí wọ́n ń ṣe, tí wọ́n bá ti lẹ́rìí lérí ẹ̀. Àmọ́ ìgbáyàn ẹbí mi sì balẹ̀ lórí rẹ̀ wípé kí ni wàá nù mọ̀ bà mí lẹ́rù? No, I don't fear and I can never fear. Ẹ̀ so ní A division, wọ́n dẹ̀ gba ọ̀nà Adé junction Niger àrípé ó dọ̀pú mú, wọ́n dẹ̀ lọ gba ọ̀nà Unity. Gbà tí wọ́n mọ̀ lọ báyìí, ọ̀nà Yídì Road ni wọ́n mórí lé. Mú ní ibo là ń lọ? Ṣe bí A division lẹ́ là ń lọ? Then wọn ò jẹ́ kí n kó fóònù mi, Samsung mi àti Oppo àti Vogue èyí tí mo fi ń record yìí, wọn ò jẹ́ kí n mú anything bẹ́ẹ̀ torí pé mo kó kalẹ̀ lọ dá ẹnìyẹn lónìí. Mo ní ó jẹ́ mú fóònù mi, ó ní má mú. A gba ọ̀nà Yídì Road lọ. Gbà tó yà á lọ líkì sí Ọ̀fà garage, mo ní à ṣe bí A division lẹ́ là ń lọ? Ó ní rárá, Ọ̀fà ni, pé wọ́n pè mí ní Ọ̀fà, pé a ní case níbẹ̀, mi ò wá. Mo lé mi kọ́, mi ò ní case ní Ọ̀fà. Ọjọ́ tí mo ní case ní Ọ̀fà, ẹni tó gbé mi lọ kóòtù ní Ọ̀fà, Saheed Shittu ló gbé mi lọ kóòtù lọ́fà, àti bàbá Bariga àti secretary wa lógo Ìlọrin, àwọn mẹ́ta ló gbé lọ. A sì ti lọ yọjú sí kóòtù. Òun gan tó pè wá lẹ́jọ́ kò lè yọjú, kò lè wá sí kóòtù. So àìlè wá rẹ̀, ilé ẹjọ́ rí lẹ́ni tí ò serious, wọ́n strike out case rẹ̀, wọ́n dẹjọ́ ẹ̀nù, torí wípé bí ìgbà pé múlé ẹjọ́ ṣeré nílé ẹjọ́ ṣe kàákún. So lẹ́yìn ìgbà ń èmi ò mọ̀ pé, èmi ò gbọ́ pé case kankan míì ó sì tún wà mọ́. Àbí mo ṣe rí lẹ́ni wọn ní ilé ẹjọ́ ti pè mí tẹ́lẹ̀ wípé mi ò dáhùn. Mo lè mi kọ́, ilé ẹjọ́ pè mí. Tó ń ti bí ilé ẹjọ́ ò ṣe pè mí tó, kí ló mú yín láti wá arrest mi tí mo fi gba bench of warrant of kílẹ̀ ń pè bench warrant? Wọ́n ní kódà wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n pè mí lákọ̀ọ́kọ́ tí ń wá, wọ́n ti wá lẹ, wọ́n ti lẹ kíní court invitation yẹn pé wọ́n ti lẹ̀ sádùúgbò wa. Mo ní kí ni evidence yín pé ẹ lẹ̀ sádùúgbò wa? Wọ́n ní wọ́n snap ẹ̀. Ṣé ẹ wá ní evidence lọ́wọ́ pé mo rí? Wọ́n ní but ó yẹ káàyàn rí kan sọ fún mi. Ó yẹ ní but mi ò rí èèyàn kankan sọ fún mi, ìyìn sì nígbàgbọ́ pé wọ́n lẹ̀ court kíní court invitation yẹn. Mi nígbàgbọ́ pé wọ́n lẹ̀ sádùúgbò wa. Ọ́fíìsà yẹn ni àwọn wọ́n rán yàn kan wá kó lẹ̀, èmi ò rí. So mo sá ní kán mọ̀ nsó ọ̀nà. Nígbà tá a fẹ́ dé, tá a wá dé Òmùpó, ló ṣẹ̀ṣẹ̀ wá ń sọ fún mi pé kóòtù tó order bench warrant fún mi o, wọ́n ti order prison warrant náà tẹ̀lé. Mo ní ṣé bí wọ́n ṣe sẹ́nu? Mo ní iṣẹ́ tẹ́ ẹ ṣe yìí kì í ṣe iṣẹ́ tó dáa o. Mo ń sọ fún wọn ní pé iṣẹ́ tẹ́ ẹ ṣe, iṣẹ́ kì í ṣe iṣẹ́ tó dáa o, àfi tí n bá jáde mọ́ nìkan ló kù. Àkọ́kọ́ ni pé ẹ sọ fún mi pé division lẹ́ ń gbé mi lọ, kò rí bẹ́ẹ̀ mọ́. Ẹ lọ́fà ni mò ń lọ, kò rí bẹ́ẹ̀ mọ́. Ẹ tún wá ní wọ́n ti issue prison warrant, which means màá lọ land sí Òmù Àrán. Mo ní bismillah, ẹ mọ̀ nsó ń bẹ̀. Kò sí fóònù kankan lọ́wọ́ mi, mi rí anybody pé à ń gbà tọ́lọ́run ó ṣàánú mi tí mo dé bẹ́ẹ̀. Allahu alam, mi rí yẹn pé Ọlọ́run ló mọ ẹni tó pe bàbá ń Bàrígà, Ọlọ́run ló mọ ẹni tó pe bàbá wa khalifa wa ní Sàkámọ̀ àti gbogbo àwọn èèyàn sànkó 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 nílọrin.
Ọ̀rọ̀ lábẹ́, ọ̀rọ̀ lábẹ́, ọ̀rọ̀ lábẹ́, mi ní sọ̀rọ̀ púpọ̀. Fẹ́ mọ̀ pé fa ìdáná tọ́kítà fàlà takùn mìkìtàrà, bí àáfàá ti wínú pé èyàn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ jù. Walillahi alhamd, nígbà tí ó yá, wọ́n ti ní ẹ báwo la fẹ́ ṣe kíní kankankan, ẹ wá feel kíní, ẹ wá feel something, ẹ wá feel something like this. Nígbà tọ́lọ́run ó ṣàánú báyìí, nígbà tí ó yá báyìí, mo kàn rí i pé àwọn èèyàn kàn dé ní àwọn èèyàn ńláńlá. Ah, Ọlọ́run mọ́sà tún ṣàlékún dáadáa fún bàbá Bariga. Bariga ò kéré nú ayé o. Bariga ò kéré nú. Ẹ sọ fún arákùnrin, gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ ní fáǹsẹ̀ tẹ́ wà ń bì báyìí pé in tó ra wọlé pẹ̀lú Bariga òun yóò tẹ́. Gbogbo ẹnu ni mo lè fi sọ, yóò tẹ́. Ha ha, ó ṣeé ṣe kó pẹ́ ní ẹ̀wọ̀n, kó yà máa sá kiri báwọn, kó máa gọ kiri báwọn. Mukadam sọ́ọ̀lì yìí náà sàláàtì, ahlan bikum. Bariga ò kéré nínú ayé. Ẹ gbọ́, ah, ìwọ tó bá gbà bẹ́ẹ̀, dákun bá mi kọ sí comment pé Àdìó ò kéré. Mo tún wá credit Saoty Arẹwà tó sọ pé ṣé Bariga kéré ni? Ẹ gbọ́, tó ní ṣé Bariga kéré ni? Ah, Saoty, ọrí bàbá Bariga tán yẹnyẹn, ọrí bàbá Bariga tán yẹnyẹn. Ẹ gbọ́, bí rọ́bà ni bí rọ́bà kọ́, wọ́n arrest wa ní aago 3 ọ̀sán, àwa ń léwò yìí. Ọ̀rí pé ìwọ tó wà lérí comment tó ń sọ pé rọ́ ni, ọ̀rí pé nǹkan ṣe ọ́, ó yẹ kí wọ́n gbé ọ lọ sí psychiatric hospital, kan lọ treat rẹ̀, kán lọ yẹ brain rẹ̀ wò. Àwa gan ò mọ̀ pa tó bá òun pẹ̀lú àwọn call, àwọn call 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 tí wọ́n ń rọ́ lura wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé tẹ́ ń kí bàbá Bariga òun, ayé yóò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ìdí tí ìfi sọ pé ẹ máa kí bàbá Khalifa ń sàkámọ̀ ní wípé kí làwọn wàá ṣe tẹ́lẹ̀, ọmọ wọn ni. Àdéhùn small o. Wàláì tàláì, tí ọwọ́ bá bá yín sáká, Alukurani mo gbé dání, tí ọwọ́ bá bá yín sáká, kò ní bọ́m̀bẹ̀ mọ́, kò ní bọ́m̀bẹ̀ mọ́. So ọ̀nà tí a gbà tá a fi débẹ̀ nù, tí mo fi débẹ̀ kí n má lọ lò ha. Walilahi alhamd, ọ̀tún òsì, ọ̀tún òsì, ọ̀tún òsì, èmi náà ni mo wà nù ilé yìí. Àbí àyìn jọ prison lọ, àbójọ prison lójú yín ni? Àdé òkèrè. Bisimilahi Rahman rahim. Ẹ gbọ́, àdé òkèrè. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ bá ń ṣàdúrà fún bàbá Bariga dáadáa. Ẹni tọkùnrin yìí ń bá fa ìbá Bariga tí ń bá wọ̀ yìí, kódà ọ̀ ní sùn lálẹ́ yìí, wàláì ọ̀ ní sùn. So ọpẹ́ fún Ọlọ́run Ọba Ta'ala Jallal Baki tó kọ́kọ́ fún wa ní oore ọ̀fẹ́ wípé a ní bá wọn sùn ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n tí ẹ ń bẹ nínú kúlà o, má gbàgbé, ń bẹ nínú kúlà tí ń horu, wọ́n á sáàfù ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ wípé ẹ ọkùnrin yìí ó sá ti bẹ̀bẹ̀, àfọlórí burúkú èèyàn. Darul Kiram, you are welcome. Àfi olórí burúkú èèyàn tọmọ rẹ̀ ó sùn ẹ̀wọ̀n láyé ní ó support arákùnrin yìí pẹ̀lú tó ṣe lónìí. Pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n tó bá kún lérí ọ̀rọ̀ yìí, lágbára Ọlọ́run, ó wọ ẹ̀wọ̀n tó ní jáde mọ́, àrọ́mọdọ́mọ rẹ̀ ó sì wọ ẹ̀wọ̀n tí wọ́n ní jáde mọ́. Tó bá yẹ pé ó bá lágbára ni, tẹ́nì yìí bá ní agbára ni pé kí n má jáde mọ́, yóò mọ̀ ṣe. Kódà ẹni tó bá kún tínú rẹ̀ yọ sí wípé kó má lẹ́wọ̀n, pẹ̀lú ògo Ọlọ́run yóò lọ ẹ̀wọ̀n, ẹni òun ó tún bá a lọ. Alibarika la ilaha illallah. Àyàfi tó bá jẹ́ wípé ní iṣẹ́ tá à ń ṣe yí, àbòsí là fi ń ṣe. Tó bá jẹ́ pé jálàbí ti ń parọ́ mọ́, tí ń pariwo, Tó bá yẹ pé làá fi ń ṣe ń tà ń ṣe yìí, Ọlọ́run nìkan ni ó bọ̀ ń bẹ̀. Àmọ́ tí ò bá rí bẹ́ẹ̀, tó bá jẹ́ pé lóòótọ́ ló bá àwọn bàbá wa lórúkọ jẹ́, bá yẹ pé lóòótọ́ lọ bú wọn, tó bá yẹ pé lóòótọ́ lọ yẹ̀yẹ́ Sheikh Adama, tó bá yẹ pé lóòótọ́ lọ yẹ̀yẹ́ Sheikh Habibullah Mudirul Markaz, tó bá yẹ pé lóòótọ́ lọ yẹ̀yẹ́ bàbá wa Muideen Bello, tó bá yẹ pé lóòótọ́ lọ yẹ̀yẹ́ Imam Ọ̀fà, tó bá yẹ pé lóòótọ́ lọ yẹ̀yẹ́ Amirul Jaish àti gbogbo àwọn ẹni Ọlọ́run, bàbá alágbára omi, tó bá yẹ pé lóòótọ́ lọ yẹ̀yẹ́ wọn, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, Ọlọ́run ó wọlá ayé èèyàn tó kí Alukurani nínú agboolé tí mo wà ń bẹ̀ yìí. Ọlọ́run wọlá gbogbo iye èèyàn tó ṣoríire nínú agboolé tí mo wà ń bẹ̀ yìí. Lágbára Ọlọ́run, ó wọ ẹ̀wọ̀n tó ní bọ́m̀bẹ̀ láyéláyé. Ṣé gbogbo owó tó rí nídìí ìbàjẹ́ yìí nítorí fẹ́ máa fi ṣe ni? Nítorí fẹ́ máa fi ṣe ni? La ilaha illallah. Owó tó yẹ kó tó rí, tó yẹ kó máa gbádùn rẹ̀, kó máa fi ṣe rere láyé rẹ̀, ó fẹ́ fi ṣe ẹjọ́. Ọmọ iye tó nà lémi lérí nísìnyí báyìí tó fèlì báyìí, tún lọ múra. Wàláì, owó wọn ó tán. Gbogbo ẹni tí máa ń fowó sọ̀pọ̀tì rẹ̀ gan, tó bá ní tẹ́lẹ̀ kò ní ní mọ́. Tí ẹnu bá ní tẹ́lẹ̀ kò ní ní mọ́. Owó rẹ̀ bẹ̀rẹ̀ sí ní parẹ́ látòní lọ. Èyí tí wọ́n gan gbójúlé òun látòní lọ, ó ti bẹ̀rẹ̀ sí ní parẹ́. Báyìí pé tó fẹ́ máa fi owó rẹ̀ sínú láti òní, ó ti bẹ̀rẹ̀ sí ní parẹ́. Pé ọ̀wá ní lọ ẹ̀wọ̀n, wàláì ó ti kọjá, ó lọ. Gbogbo ẹni tó bá lọ ní lọ, ọ lọ ìwà àti ẹ̀ ó tún jọ lọ ni, ẹ jọ lọ ẹ̀wọ̀n ni. Ó lẹ́ ẹni tí máa ń yọnu sí ọ, tó wá eré prógráàmù tí ń bá ọ kọ́mẹ́ǹtì, tí ń gbé ebu, lágbára Ọlọ́run, ọ lọ ẹ̀wọ̀n, ẹni ó tún lọ. Ẹni bá fowó sọ̀pọ́ọ̀tì rẹ yóò lọ ẹ̀wọ̀n lérí owó tó ní òní, owó òun tún wá parẹ́ mọ́ lọ́wọ́. Alibarika la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ẹ bá ń ṣíà prógámù yìí dáadáa, toró ti gbérọ wá pé bàbá ńlá bàbá òun wà ní prison. Èmi ò sí ní prison yẹn, sí ní bá yín sùn. Èmi tẹ̀ wá prepare bẹ́ẹ̀ gan. Wàláì, bí mo ṣe ń lọ, èmi ti prepare pé ebi ká sùn bẹ́ẹ̀ ni. Ní pé kò sí nǹkan kan náà, pé pàápín ẹ̀ bóyá ti wà delay, bóyá ọjọ́ ti lọ, àlérí nǹkan kan ṣe sí mọ́. I'm ready to sleep there. Pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n tó bá wá bí tó wá pt rẹ̀, tó tún wá ń bá, tó tún wá ń pẹ̀tù sí mi lọ́kàn, ìwọ náà ó lọ ẹ̀wọ̀n. Alibarika la ilaha illallah, wàlá Muhammadu Rasulullah. Àfi tó bá jẹ́ pé ìwọ náà máa fi péèjì rẹ gbé bàjẹ́ mi lókù. Àfi tó bá jẹ́ pé ìwọ náà máa fi péèjì rẹ ni mo ti rí lánàá tí wọ́n ti gbé fọ́tò mi síbi tí àfàlà bíbu ti ń bú àwọn kan tó lọ gbé fọ́tò mi síbẹ̀. Àlùbáríkọ̀lá àwọn àgbàlagbà tí Ọlọ́run dá lọ́lá pẹ̀lú mọ̀ àtòye àti ìsìjábà tẹ́nì yìí ń dà lá tí ń bó kọ wọn jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń kun, lágbára Ọlọ́run, innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. Gbogbo ẹ̀yin tẹ́ ń kun yóò lo ẹ̀wọ̀n, ẹ̀yin ló sì lọ. Àlùbáríkọ̀lá la ilaha illa. Àfi tẹ́ ẹ bá jáwọ́ lára rẹ̀ lónìí lókù lẹ́ẹ̀fín ní lọ. Ìbú ọ rí, ìdárúkọ rẹ rí, ìpè wọlé sórí prógámù rẹ rí, ìwọ ló tún máa ń pè sórí prógámù. Naam. Adébárí ṣé ó sàkámẹ́ mọ́ sí pé màmá yìí tẹ́ ṣe ìyá rẹ̀ ó rọ̀ mọ́. Amínà, amínà ya Allah. Mi ò dárúkọ rẹ rí, ìparọ́ mọ́ rí, ìdìfẹ́mù rẹ rí. Ìjọ wo ni mo ṣe program mo wá ń darúkọ rẹ? Kàkà bẹ́ẹ̀ ń tún máa fún ọ nímọ̀ràn. A pàdé ilé ẹjọ́, àmọ́ tó bá wá ilé ẹjọ́ òun, tó bá wá ilé ẹjọ́ òun, á jẹ́ pé ọmọ àlè bá bá rẹ kọ́ ló bí ọ. Ká pàdé ní kóòtù. Èmi ò sá fún ilé ẹjọ́, yìí fi tàkàn sá fún ilé ẹjọ́. Tó bá wá kóòtù, ayé rẹ ò ní dáa, àlìkíyàmọ̀ rẹ ò ní dáa, kódà ọ̀tún ní jèrè ọmọ kankan. Alibarika la ilaha illallah. Àfi tó bá gbá báyìí, tájọ pàdé báyìí ní kóòtù báyìí, tájọ fojú rinjú báyìí nìkan lè pé wọn ò ní sẹ́ mọ́la. Tó bá wá, Ayé rẹ̀ ò ní da, àlìkìyámọ̀ rẹ̀ ò sì ní da. Èmi è bínú, àmì ìtọ́ ṣe ọ ti jẹ́ ká mọ̀ pé kódà mo fi ọba tó dá mi búra, àwọn èèyàn ti bá a pé bàbá níbi tá ti mọ̀ pé nìyí bàbá Akéwùgbà Gold, ọlọ́mọ́sàájó dáa fún bàbá náà. Bàbá Akéwùgbà Gold sọ wípé ní trip kì í tó lè ṣe rí ọ̀nà blogging, ó ti dùn mọ́ lẹ́nu, kò lè filẹ̀. Ọ̀nà blogging ó ti dùn mọ́ lẹ́nu, kò lè filẹ̀. Ó kàn fẹ́ wá ọgbọ́n tó ń fi bọ́ kò nínú case. Tó bá wá bọ́ tán, tó ti yé báwọn ní òfin fẹ́ gba ọ̀nà òfin. Ẹ gbọ́, kò fẹ́ gba ọ̀nà òfin fi bẹ̀bẹ̀ torí pé ó mọ̀ pé òfin ó capture òun. Àwa tá à ń sọ wípé àgbárò ẹ̀bẹ̀ yẹn, àwa náà gbọ́n anílàákàyè. Ẹ̀yin tẹ́ ń kúnlẹ̀ nílàákàyè sàpé tó bá délé ẹjọ́, yóò kọ́ ọ́ bọ̀ wípé òun ò tún dárúkọ èèyàn mọ́, òun ò tún bú èèyàn mọ́, òun sì fẹ́ kí wọ́n fòun lẹ̀ bọ̀rọ̀ gidi sókó lè tún ríru rẹ̀ ṣe nígbà míì. Ẹ má wàá jẹ́ ntàn yín. Àwọn tí wọ́n wá ń bá bẹ̀bẹ̀ lábẹ́lẹ̀, tí wọ́n ń pe bàbá Bariga, wọ́n dẹ̀ ti fẹ́ jẹ lọ tán o. Wàláì, wọ́n ti fẹ́ jẹ lọ tán, because àwọn kan ti fẹ́ máa ríra pé ọmọ yìí kàn fẹ́ sọ wá lẹ́nu nítorí àwọn tí ń rán wá. Wàláì, ó ti fẹ́ jẹ lọ tán. Ebi nítorí pé kó ba lè jẹ lọ náà ni a fi ń sọ wípé ní ọ̀nà tó ń gbà bẹ̀bẹ̀ yóò dáa, lọ bẹ̀bẹ̀ lọ on the right way, lọ ṣe báyìí, lọ ṣe báyìí. Ṣé eléyìí ready àti fi ìwà búlẹ̀ báyìí? Eléyìí ò ready láti fi ìwà búlẹ̀. Ẹ lọ lè wo gbogbo page tó create lórúkọ àwọn ẹlòmíì. Ó create page lórúkọ mi, ó create lórúkọ Aliza Worldwide ọ̀kan lọ́mọ, ó create orúkọ lórúkọ àwùjọ àwọn ẹni rí, ó ti create orúkọ lórúkọ àfáà Abdulwahab Albabowi, ó ti create. Ó tún ní àwọn míì náà, àwọn míì náà, àwọn míì náà tó yẹ pé fi ń ṣe bàjẹ́ ni, tí fi ń ṣe bàjẹ́. Èyí tán bá ti bí dáa tó ṣúọ̀ fún, tó rọrùn fún nínú ẹ̀yin tẹ́ ń lo péèjì tẹ́ ẹ̀ lè fojú ara yín hàn, ẹ fojú hàn báwa ti fi hàn yìí. Tẹ́ ẹ bá jọmọ ọkọ, ẹ báwa làwa fojú hàn yìí. Tẹ́ bá jẹ́ ọmọ ọkọ, ẹ fojú hàn, ẹ já yóò rí yín wípé ẹ̀yin lẹni péèjì. Kí ló dé tẹ́ ń gbénú òkùnkùn tafà sínú mọ́lẹ̀? Ìwọ̀n òkùnkùn ò lè borí ìmọ́lẹ̀. Wàláhì tàláì, òkùnkùn ò lè borí ìmọ́lẹ̀. Èyí tí wọ́n bá ti bí dáa nínú ẹ̀yin tí wọ́n rán wá sí comment bóun náà nísìnyí bẹ́ẹ̀, ẹ kó yọjú sí kóòtù. Ṣé bóun ló pè mí lẹ́jọ́? Kájọ pàdé ní kóòtù. Tí wọ́n bá ti bí bàbá rẹ̀ dáa, kájọ pàdé ní kóòtù. Ọ lé ní tó bá lé ní ṣe bí case kan lọ pè àwa táwa lọ òun, èyí táwa pè ọwọ́ náà wá, èyí tí wọ́n pè wá gan tiẹ̀ wá yẹn náà wá yìí tá tó pè wá. Tó bá wá yìí táwa pè ọ́, ó yá wá yìí tó pè wá, wá sí kóòtù èyí tó pè wá lẹ́jọ́ sí. Tó bá ṣúọ̀ tó bí tí wọ́n bí ọ dáa, tó ṣúọ̀ fún ọ, tó ríra rẹ gẹ́gẹ́ bíi pé ọ tó gbangba sùn lọ́yẹ, wá, ó ṣe wá. So bí ọ̀rọ̀ ti rìn nìyẹn. Ọ̀nà tí wọ́n gbà tí wọ́n fi wá arrest mi lénìí ònu walilahi alhamd. Ọlá pé ìlú yẹn jìnnà sí Ìlọrin ló jẹ́ kí ó jẹ́ àsìkò ìṣá ìlà wọlé. Àtìrọ̀lẹ́ ni mo ti kú ń bẹ̀. Alásàrì ń bọ̀ wá ni mo débẹ̀, mo sì kú ń bẹ̀ nírọ̀lẹ́. Ẹ̀yin náà ẹ wo, ẹ wo, bíi one hour plus, bíi one hour plus. Àti ìṣe gbogbo àwọn necessary thing gẹ́tàn máa ń ṣe fún prisoner tàti tọ́lọ̀ tí ní káwọn èèyàn dé. Ah, mo kàn sáà ráwọn èèyàn náà lèmi tí ń rí call pé ó mà dáa kí ẹ máa ṣe dáadáa o. Wàláì, ó dáa kí ẹ máa ṣe dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lo fóònù yín tẹ́ fi bá wa pè á, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, àlámọ̀rí yín ò ní bàjẹ́, ayé yín ó dáa, ayé yín ó dáa kalẹ̀. Àsìkò rẹ̀, ẹ̀yin tẹ́ bá fẹ́ support wa, ẹ support wa. Ó gbójúlé owó, ó gbójúlé ìnífàkà nọ́mbà alẹ̀ rẹ̀.
Ẹni tó bá ní interest, tó fẹ́, tó wò pé ah, mo fẹ́ bá yín dá sí, ẹ pè mí fúnra ara yín. Ìnífàkà nọ́mbà lẹ̀. Bàrígà tiẹ̀ tó, ṣùgbọ́n kó lè wà relief, kí bàbá Bàrígà lè wà relief. Wàláì, bàbá Bàrígà ara ò ní àti náwó sí tọ́lọ́hún. Kọ́lọ́ mọ́jọ́ bàbá Bàrígà máa padà sí bú láíláí. Amínà ọ̀kan lọ́mọ, amínà ọ̀kan lọ́mọ yìí ló fi gbé wa ní case tàkọ́kọ́. Mi tẹ́ tí ì rí eléyìí gan kà dáadáa. Ọ̀kan lọ́mọ ló fi gbé wa. Wọn náà wà lá ní kí ọ̀kan lọ́mọ máa bú òun. Ẹ dákun, nígbà tí ò lè dọ́kan lọ́mọ mú mọ́, kò lè dọ́kan lọ́mọ mú mọ́ ni. Ah, ọ̀kan lọ́mọ sàmọ́ sangudu yíwá sàmọ́ sangudu kò lè rọ́kan lọ́mọ, kò agbára rẹ̀ ò ká ọ̀kan lọ́mọ, agbára rẹ̀ ò ká ọ̀kan lọ́mọ. Ọwọ́ afẹ́ wá dọ̀tí ọkàn lójú mi tó tutù báyìí ní èmi gan lè. Wàláhì tàláì, mo lé, mo lé gan. Ah, mo lé gan, mo sì máa ń dúró lórí ọwọ́ mi. Báwọn tẹ́ ẹ̀yàn wá bá wa pé ká gbowó lọ́wọ́ yín, ká gbowó lọ́wọ́ yín, ká mẹ́nu kó ń bẹ́ẹ̀, wọ́n ò fún ọ lábàánú, ò fún ọ ní kábàrù ní pé ẹni yìí èsè ẹran rírọ̀, kì í sì ṣe ń jẹkújẹ èèyàn. Rọ̀dí tùbí mẹ́kọ̀ sámà lọ ùlí wàfà wàtú amri ilà khaliki. Èyí tọ́lọ̀ ń ṣe fún mi, ìyìn yóò ní àmì ebi ò pa mí, wàláì, ebi ò pa mí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣeun, adúpẹ́ fún yín, ẹ kú àfọmọnìyàn sí, ẹ kú àfọmọnìyàn sí. Ọlọ́run bá wa san yín lẹ́san rí. Ẹ jẹ́ wo táìmù tá a ti lò náà, mi ì fẹ́ pẹ́, mi ì fẹ́ pẹ́. Masha Allah, àti fẹ́ wọ 40 minutes. Wàláì tàláì, ọ lọ ẹ̀wọ̀n, lọ́lẹ̀ kọ àkọọ́lẹ̀ rẹ̀, lọ́lẹ̀ kọ sílẹ̀. Ọ lọ ẹ̀wọ̀n rẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá sú ọ báyìí. Ẹ̀wọ̀n rẹ̀ ṣẹ̀ṣẹ̀ sú ọ ni o. Nǹkan kan ò sì gbọ́dọ̀ ṣe mí, wọn ò gbọ́dọ̀ kidnap mi, wọn ò sì gbọ́dọ̀ pa mí. Tó ti yé bá? Wàláì tàláì, bí nǹkan kan bá ṣẹlẹ̀, ayé rẹ̀ ti bàjẹ́ yẹ́nyẹ́ lọ rí wọn. Bí mo kú lónìí, ó tẹ̀lé mi níjọ́ kejì. Tó ti yé? Bí wọ́n kidnap mi, wọ́n wò pé yìí. Ẹ dákun, ẹ má pè sórí line, ẹ má da program rí fún mi, ẹ má pè sórí line, ẹ má pè sórí line tẹ́ ń pè sí yẹn. Line nọ́mbà tí mo fi sójú kí n eléyìí, ẹni yìí gbẹ́mi lé owó o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ support wa, ẹ pè wá lábẹ́ aṣọ, ẹ support wa. Case ti bẹ̀rẹ̀ lójú páálí báyìí. Ẹni yóò ní sùn mọ́, wàláì, kò ní sùn mọ́, kò ní sùn o, lágbára Ọlọ́run. So nídìí eléyìí, ẹ jẹ́ ká máa dá gbére fún àsìkò táwa yìí. Mi ní nífàní àti gba ìpè torí wípé albaláwù mu'akkal bilmantik, orí ahọ́n ni àdánwò wa. Lèmi máa fi sọ́ra àti sọ̀rọ̀. Àdánwò tó bẹ́ni tá à ń sọ yìí nísìnyí báyìí tí fi ń ṣe tẹ̀sọ̀ tún bọ́ tòsí tí ń sì ṣe yìí, bàláwù mu'akkal bilmantik yẹn òní ń dà láàmú, kò sì lè bọ́ ń bẹ́ẹ̀, wàláì, kò lè bọ́ ń bẹ́ẹ̀. Musa Ahmed Ọládìde, ok, kódà ẹ jẹ́ n fi nọ́mbà kalẹ̀ ká pè dà, kí n gbà pé bí méjì, kí n gbà pé bí méjì, kí n gbà pé bí méjì. Àní ẹ má pè mí sórí láì ilé iṣẹ́. Àwọn èèyàn gbọ́rọ̀ fa. Nọ́mbà tá a máa pè sí òun kan kọ́ ìgàn 09060693743. Nọ́mbà tá a pè sínú 09060693743 òun nọ́mbà tá a pè sí 09060693743. Kẹ́nìkan bá mi táìpù ẹ̀ sójú screen yẹn, 09060693743.
09060693743. Salamu alaikum warahmatullahi wabarakatuh. Ẹ ṣeun gan, ẹ dárúkọ yín àti bí tẹ́ ti ń pè wá. Alhamdulillah. Alhamdulillah.
Gbọ́ lórí prógrámù àwọn sáká náà mo ti gbọ́.
Tọ́, alhamdulillah.
Mo fi ń pè yín lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ ṣeun gan, mo rí miss call yín.
Pè yín.
Ee, mo rí mi.
Alhamdulilayi.
Masha.
Alhamdulilayi rabbil alamin.
Masha, alhamdulillah.
Pẹ̀lú ògo Ọlọ́run, òdodo ló lékè.
Amin Allah.
Òdodo ló lékè.
Amin Allah.
Ẹ ṣeun, mo ní kí yín ẹ.
Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ ṣeun gan. Ẹ ṣeun gan. Wow. Ee, ẹ ṣeun. 09060693743. 09060693743. Salamu alaikum.
Hello.
Hello.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullah.
Akútùsà.
Ẹ ṣeun gan. Ẹ ṣeun gan.
Lálàáfíà lẹ́wà.
Alhamdulillah.
Ọlọ́run ayọ̀ yín ayọ̀ wa náà o.
Amin Allah.
Àádọ́ làwà ọ̀tá Ọlọ́run àgbẹ̀ wa lékè ọ̀tá o.
Amin Allah.
Ọlá aṣáájú ẹ̀dá àdá Muhammad.
Àmín.
Ẹ̀tọ́ bínú lára yín, Ọlọ́run olóòlù máa pa wọn.
Amin Allah.
Mú tú bìgéèzì ní pẹ̀lú gọ́lọ́.
Amin, amin Allah.
Ogun tó ń gbé pọ̀, ṣùgbọ́n Ọlọ́run àgbẹ̀ yín lékè ọlá aṣáájú ẹ̀dá.
Amin Allah.
Ẹni tó mọ̀ yín lẹ́tọ́ ń sọ̀rọ̀ àjọ à ń kóòtù jọ sínú, ṣùgbọ́n àìrà.
Allah akbar.
Olùkọ́ tí bá dìlọ yìí máa pè.
Ẹ ṣeun gan. Jazakumullahu khair. Ẹ ṣeun gan. Alhamdulillah. 09060693743 òun ní kẹ́ ẹ pè sí. Mi ì rí nọ́mbà yẹn pín ni o. Salamu alaikum.
Hello.
Hello. Hello, ẹ kálẹ́. Ah, so bí ọ̀rọ̀ ti lọ nìyẹn.
Salamu alaikum ya ṣe.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ̀kú ètò, Ọlọ́run fún yín ṣe o.
Àmín Allah.
Ẹ̀sà ẹ̀kú ẹ̀gbin náà.
Ẹ ṣeun.
Ọlọ́run jẹ́ lọ́kùnrin ìwà lágbára náà.
Àmín Allah.
Ọ̀gá àgbẹ̀ kó wàrà ni mo tẹ̀ fẹ́, mi ò mọ ibi tí wọ́n sọ ló máa bá ti wá tẹ̀sẹ̀ ló máa rà wá wà.
Ee, Allah akbar. Allah akbar.
Ọ̀tìgbà tí mo wá rí pé kó bá pẹ́ ṣe ẹ̀dá pẹ́ ṣètò lọ́sàn-án yìí bọ̀ ìgbà tó wá sọ tí mo rí lórí péjì wọn.
Ee.
Òbí ò mọ̀ láti tòró máa ra wà pé àmọ́ ibi tí ẹ wà gángan bẹ́ẹ̀ ni.
Allah akbar. Ibi correctional center yẹn náà ni wọ́n gbé mi lọ direct.
Ṣé níbi èyí tó wà lọ́nà ìsọ́lùsìn?
Ẹni tí ẹ bá ti fẹ́ wọ Òmù Àrán gangan.
Ó máa tẹ̀ lágbára gan.
Direct ni. Ẹni?
Ṣé direct ni wọ́n gbé lọ bẹ̀ báyẹn?
Direct ni o. Kódà kóòtù ò tí ì lè close, wọn ò gbé mi lọ kóòtù. Direct ni wọ́n gbé mi lọ síbẹ̀. Àmọ́ alhamdulilayi, agbára Ọlọ́run ju agbára gbogbo wọn lọ.
Ó máa lágbára gan. Wọ́n ti plan kìíní yẹn gan ni.
Ẹ àánú sẹ́mọ̀ pé ìṣesí wọn ni. Àwa sì ti ń retí ọjọ́ tí wọ́n dánrú ẹ̀ wò. Ọ̀rọ̀ dìde lórí ẹ̀ lágbára Ọlọ́run.
Ọlọ́run àmà sọ yín rẹ.
Wallahi.
Ọlọ́run ní màá padà sí aburú.
Àmín Allah. Truth shall be told. Truth shall be told. Pẹ̀lú ògo Ọlọ́run, ọwọ́rú ọkọ̀ náà, ìbọ́kọ̀ ọ̀fẹ́ ni, ọwọ́ lágbára Ọlọ́run, ó fún ọlọ́kọ̀ ọ̀fẹ́, insha Allah al-karim. Alhamdulillah. Salamu alaikum.
Salamu alaikum ya Sheikh.
Wa alaikum salam wa rahmatullah. Kí lórúkọ yín láti bọ̀lẹ́ tí ń pè wá?
Malam Yusuf ló ń sọ̀rọ̀ láti Èkó.
Ẹ̀rọ, ẹ ṣeun gan, ó yá, ẹ bá wa dá sọ̀rọ̀.
Àdúpẹ́ fọlọ́mọ, alhamdulilayi.
Walillahi alhamd.
Ìgbà tí mo gbọ́ ní ìrọ̀lẹ́ yìí, mo wá sọ fọ́rẹ́ mi, mo ní bí wọ́n ṣe invite bàbá Sàká bàbá náà arrest wọn. Wàláì ó dáa, Ọlọ́run á fún Ọlọ́run á wá sọ fún yín pé ẹ̀yin ẹ̀sà láti jù.
Alhamdulillah.
Torí sẹ́wọ̀n pé tó bá lọ bẹ́ẹ̀ yẹn, wọ́n ó máa attribute ẹ̀ pé aláṣejù ni wọ́n.
Wàláì.
Aláṣejù, Ọlọ́run wa àwa
Ayé ti rí nísìnyí, ó dá mi lójú.
Ojú àṣebi hàn.
Ó dá mi lójú pé nínú àwọn èèyàn tí ń support wọn mí ìbọ̀dọ̀ ti ṣẹ́ padà báyìí. Tá a bá rí nínú ẹ̀yin tẹ́ ń support wọn tẹ́lẹ̀, tẹ́ ẹ ti wá rí wípé àyẹ́sà aláṣejù báyìí, ẹ comment.
Bẹ́ẹ̀ni. Ẹni tó wá pẹ́ wá tó wá fẹ́ rí ìbínú Ọlọ́run, òun ni kó tó máa wá bẹ̀rẹ̀ kó máa pè yín sìn.
Wàláì.
Ètò bá ti ń bẹ̀rẹ̀ ẹ̀ bá àti Ọlọ́run ti tó Ọlọ́run kọ́lọ́run bá wa dí pẹ̀lú ẹ̀.
Lágbára Ọlọ́run.
Ó ti di pé Ìlọrin nìkan ẹ wá gbà lọ ẹ sọ lọrin lẹ́nu, Ìlọrin nìkan ni ṣé Ìlọrin nìkan nìbàjẹ́ wà ní?
Àbí?
Tó Ọlọ́wọ́ máa wà pẹ̀lú yín pẹ̀lú ògùn Ọlọ́wọ́ inshallah.
Àmín Allah, àmín.
Ìjẹ́ nìyẹn.
Ẹ ṣeun gan. Wa alaikum salam wa rahmatullah. So bí ọ̀rọ̀ náà ti bó ti rí nù o, bó ti rí nù o. Gbogbo àwọn tó pè mí, gbogbo àwọn tó pè mí tí mo bá miss call wọn, bàbá àfáwà Àríbidésí, gbogbo wọn, wọn láhàkọ, gbogbo wọn ni mo ti bá miss call wọn bá mú. Salaam alaikum.
Wa alaikum salaam wa rahmatullah, ayakumullah.
Wa iyyakum, sheikh.
Ẹ sì wà online báyìí bí?
Bẹ́ẹ̀ ni, online ni mo wà.
Ẹ má wọlé.
Wa alaikum salam wa rahmatullah.
Àbá àgbàsàkánà.
Akramakumullah, kí lórúkọ yín, láti bọ̀lẹ̀ tí ń pè?
Àbá Dọ̀wásì ní àdúrà gbà láti Òkèkèrè.
Masha Allah, ó yẹ bá wa dá sí.
Ọlọ́run ní fi yín lẹ̀.
Àmín ya Allah.
Ọlá la ilaha illallah.
Àmín ya Allah.
Ọwọ́ tẹ ti mú kinní òun tẹ́lẹ̀ náà kò dòdò yẹ kẹ́ ẹ mú wọn gidigidigidi ni.
Masha Allah.
Wàláhì tàláhì, ọwọ́ tí wọ́n ń gbé kì í sọwọ́ tó rọ̀.
Ẹ̀hẹ́n, àwọn tẹ̀ tí fi hàn báyìí.
Àwọn àgbà yìí pé pẹ̀lú ògbó Ọlọ́run títọ́ ní òlékè.
Àmín, àmín ya Allah. Sẹ́rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, àwa tún ń fíà ká má ṣe gbogbo mùsùlùmí ayé kán má rí wa bí aláṣejù.
Insha Allah. Àtàwọn àtọmọlúwa ti bẹ́ẹ̀, Ọlọ́run mú wọn.
Lágbára Ọlọ́run. Àwọn ará ilé gangan ló lìdí wọn wá.
Àdàbí tó bá já sí àwọn bàbá yìí bá ṣàbòsí pẹ̀lú ìrọ̀lẹ́ ló kù.
Wàláhì, àwọn ará ilé ló lìdí wọn wá.
Àdàbí tó bá já sí àwọn bàbá yìí bá ṣàbòsí pẹ̀lú wọn ló kù. Táwọn bàbá yìí bá ṣàbòsí, Ọlọ́run mú wọn.
Lágbára Ọlọ́run. Àfi tí ẹ bá sáwọn ni wọ́n kọ́ dá iṣẹ́ bú tẹ́ni yí padà wá ń tẹnu mọ́, tí ẹ bá sáwọn wọn dálẹ̀ ló tún kù. Wọ́n sùn ẹ̀wọ̀n.
Gbogbo tí ń ṣẹlẹ̀ pátápátá làwa náà mọ̀.
Alhamdulillah.
Gbogbo bí wọ́n bá sì dé, gbogbo bí wọ́n sì dé kàkà yóò gbọ́ Ọlọ́run àwọn òní lójú yìí.
Àmín ya Allah, àmín ya Allah.
Ní táwọn náà fọwọ́ wọn kó jọ, wọ́n padà ságbẹ̀yìn ayé wọn.
Àmín ya Allah, àmín. Ẹ ṣeun gan, ẹ jẹ́ ń gbé kọ́ọ̀lù yìí. Àmín ya Allah, àmín.
Wallahu galibu ala amrihi walakin akthara nasi la ya'lamuna.
Àmín, àmín ya Allah, àmín. Ẹ ṣeun gan. Salamu alaikum.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Ṣé o ní ìlàkàmà?
Akramakumullah, ẹ dárúkọ yín kí gbogbo èèyàn mẹ́rin tí ń sọ̀rọ̀.
Ẹyẹ méjì kì í jẹ́ kó owó yìí. Àwọn ti kẹ́kẹ́ gbúdọ̀ kí wọ́n.
Masha Allah.
Ẹkùn ọkọ̀ ṣẹ̀kíyù.
Ẹ Masha Allah.
Èmi mo dárúkọ ẹ̀. Èmi mo dárúkọ ẹ̀. Ọkọ ọmọ ọkọ ìyá ẹ̀. Ọkọ ìyá ọkọ Síkírá ló ń sọ̀rọ̀. Ọkọ Síkírá ló ń sọ̀rọ̀. Ẹkùn ọkọ irọ́ pọ̀ jù. Èmi ọkọ bàbá ẹ̀. Èmi bàbá ẹ̀. Èmi ní ìjáyà. Ìjáyà ẹkùn ọkọ Fúlàní. Tẹ̀bírù bàjáàjì. Èmi ní mo sábà gbogbo wọn lélẹ̀. Èmi náà máa sá. Àsákú.
Allah akbar.
Nítorí tèmi ni wọ́n ṣe ṣe gbogbo wọn ṣe ṣiṣẹ́ wọ́n ṣe ṣe bí yẹn. Ṣé wàá rí kíní kan tí mo fẹ́ sọ gbogbo ayé ni wípé nígbà tí bàbá wa jẹ́ kó wá fẹ́ sí ìbùkún tó yè ìbùkún tó lè.
Wàláì.
Àwọn èmi ò gbọ́ ọ̀rọ̀ yẹn yé. Èmi tí mo mọ̀ wípé aburú.
Hello? Hello? Hello, àbá, mo wà lérí kọ́ọ̀lù kan náà, màá padà pè yín nísìn.
Wọ́n ya wèrè ju màálù lọ, wèrè mẹ́ta yẹn. Wọ́n ṣe ya wèrè tó èmi mo lè mú wọn, wọn bí bàbá wọn dá. Èmi tí mo sọ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tí àbá sì di pé gbogbo wa báyìí, adélé ẹjọ́ báyìí, ọ̀rọ̀ yóò lè yanjú. Torí pé tí àwọn bá ń sọ pé ẹ jẹ́ kó bú ní, àmọ́ fún àwọn pípù yìí ní evil plan pẹ̀lú wa. Gbogbo ayé rò bí àkọlọmọ aláṣejù ní mí. Àbáṣàká máa ní mí dùn bọ̀ ṣe gbé yín yẹn.
Wàláì.
Ṣe gbé mi bá gbé yín yẹn. Mo sọ fún bàbá Màrígà. Mo ní lùsìn wọ́n ṣe ẹ̀fẹ́ yín ní ṣègbà ẹ̀ àbáṣàká máa ẹ̀yin náà ṣe máa dájú ni. Bí ẹ̀ bá fẹ́ bì lọ́wọ́, wọ́n ní kọ́kọ́ gbé wọn, wọ́n ní kọ́ gbé lọ sínú gbóná. Wọ́n ní kọ́ lọ ṣe kíní ẹ̀ fún nínú gbó ẹjẹ́ kó bì lọ́wọ́.
Masha Allah.
Bẹ́ẹ̀ bá yín sìn, ọjọ́ ìdílé ayé yín ẹ̀ ṣe station.
Láyé ọlọ́pàá ò mú mi rí.
Wọ́n gbé ilé ìnà prison nígbà tẹ́ bọ́ta ń sìn yẹn dájú abẹ́ ìdájú.
Wàláì.
Àwọn ti gbogbo ẹ̀rọ gbogbo bí tí yàn dé.
Wọ́n máa gbọ́ báyìí, ẹ máa ẹ̀hẹ́n, wọ́n ti gbọ́ báyìí. Mo ti yọ microphone. Ee, wọ́n ti ń gbọ́ yín bá, mo ti yọ microphone. Naam.
Nísìnyí, ẹ̀yin ò tún wá mọ̀ ìpè àkúkú yóò ṣeré. Àwọn ìyá olórí burúkú ẹsẹ̀ Fúlàní, Yusufu, Saheed, bàbá rẹ̀ mẹ́ta. Inú mi wá dùn sí pé ẹ̀yin tẹ̀ ń pera yín ní Ìlọrin, òkú Ìlọrin, pé Ìlọrin, Ìlọrin tẹ́tí bí pé Ìlọrin ló fún wa sáwọn fún yín.
Bẹ́ẹ̀ni.
Báwo ṣe mọ̀ dé tẹ́ wà? Lọ́wọ́ bá yín lóde tẹ́ wà. Àwọn sàdámà. Yorùbá ní tí ò bá náwó nílé, àjòjì ò lè mọ sàárè àfọ́jú.
Bó ṣe rí nù.
Láíláí.
Wàláì.
Onílé ló máa jẹ́ pé wọ́n fi bá ìsàlẹ̀ àfọ́jú wà. Ẹ̀dá kò tí ò bá ṣe owó onílé, báwo ṣe kó dé òde yẹn lẹ́wà?
Wàláì.
Ọjọ́ tó bá mú àbúrò bàbá Bàrígà, ọmọ ọ̀dọ́ ni olórí burúkú Fúlàní náà lọ́wọ́ ló ṣe pọ́ìntà. Fúlàní ló ṣe pọ́ìntà. Wọ́n tún wá mọ̀ yìí náà sí, òun ló ṣe pọ́ìntà. Ọjọ́ tó bóyá sàrúmọ́kà ló ṣe pọ́ìntà láti Sáwùdí. Ẹ tó wèrè lọ́mọ ọlọ́rin. Ẹ tó wọ́n gbogbo ọmọ ọlọ́rin. Ẹ jẹ́ kí wọ́n lọ kẹ́ ti pa gbogbo kẹ́ ti pa kẹ́ ṣe wọ́n ṣe fún wẹ̀rẹ̀ wọn bí ìyá ẹ̀dá. Wọ́n bá dé kò wọ́n bí ìyá ẹ̀dá Fúlàní. Wọ́n bí ìyá ẹ̀dá mọ̀tọ́ yìí. Ìbá dé sẹ́kọ̀ọ́ lé ní wọ́n sá gbogbo máa pàdé. Wọ́n bí ìyá ẹ̀dá. Mo tó bá máa gbọ́ tó bá ní wà bá ẹ̀dá tó bá dé kò lónìí kó wá bá mi bí ẹ̀dá pàdé. Wọ́n máa já sí wọ́n báyìí. Wọ́n máa já sí wọ́n. Ẹ̀yin ẹ̀ fi aláàbà ṣe tí sì bá dájú yín. Ó yẹ yóò tún yẹn mọ̀ pé wọ́n ẹ̀rù wọn ṣe déédéé fún yín.
Ẹ ṣeun gan.
Ẹ̀yin náà ọmọ ẹ̀rọ mi ṣe lọ o, mi ìjọba tó lọ́wọ́.
Tọ́.
Wọ́n pè yín náà, wọ́n pè yín lójú ẹ wá kó fóònù lẹ ẹlọ́ba ọlẹ́yìn àgbo. Tálẹ̀ ti parọ́ kidnapper lórí ọjọ́ tí wọ́n mú bẹ́ẹ̀ tún àti ọkọ̀ wèrè láti kóòtù ní ìlú tó ó wà fún ààrẹ ètò ẹ wá tẹ̀lé wọn ọlọ́sàkámà ẹ wá ṣe ọkọ̀ tẹ̀lé wọn o, ẹ wá ṣe náà o, ẹ sọ́ọ̀dì wèrè mọ́ ọ lọ́wọ́. Ẹ lọ́wọ́ pé ìjọba gbogbo ọmọ wa dá ìta ṣe yìí, ìjọba bá wà dá sí ẹ wá tẹ̀lé wọn.
Masha Allah.
Lọ́wọ́ tó ọlọ́run ọmọ tí wọ́n bá Bàrígà tí wọ́n bá bá bàbá Bàrígà tó dúró tó pé sẹ́ ẹ̀ ní sùn rẹ̀ yẹn ni.
Wàláì.
Ọlọ́run wọn wọ́n fi dá sọ́ọ̀sì ni.
Bẹ́ẹ̀ni.
Ká kí Ọlọ́run, ká kí àdìyẹ bàbá Bàrígà àdìyẹ ò kéré o.
Wọn ò bá ti jáde lálẹ́ yìí, wọn ò bá ti máa ṣe live lálẹ́ yìí.
Àdìyẹ tóbi gan ni o.
Wàláì.
Àdìyẹ tóbi, ó pọ̀ gan ni o. Lọ́wọ́ tó Ọlọ́run pọ̀ sáàdì o.
Wàláì.
Nígbà tí mo pe àdìyẹ, ó ní ọ̀gá lọ́mọ ẹ̀fọ́ kan balẹ̀ bàbá náà ní sùn bẹ̀. Mo ní àdìyẹ ṣé lóòótọ́? Mo ní àdìyẹ ẹgbẹ́ mi náà pẹ́ o, ẹgbẹ́ mi pé o. Àdìyẹ náà kọ́ lọ́mọ ẹ má tẹ́ anybody. Ẹgbẹ́ kan wọ́n tún ẹ̀dùn agbára mi náà. Ibi tí bá bá dé, tó bá wá dọ̀là màá ní màá bẹ̀ ni mo nídìí ìrànlọ́wọ́ yìí.
Yóò máa ké ní kọ́.
Mi ò pé anybody, kódà mo ní orúkọ gbà wọn tó ní orúkọ ẹ̀fọ́ ayé láṣìírí, wọ́n ní pé àdìyẹ báyìí. Wọ́n ní àdìyẹ ìṣó nídìí ìrànlọ́wọ́ wa, wọ́n ní rọ. Àdìyẹ onímọ̀ nídìí ìrànlọ́wọ́ yẹn, ẹ ti ní àtọ́lọ́wọ́ lẹ̀.
Allah akbar.
Ìbọn máa pé àdìyẹ ti tóbi tẹ́lẹ̀, ó tún máa tóbi lójú mi lẹ́nu. Sódà àwọn gbogbo ẹ̀rọ ṣe lérè o. Kọ́ ṣe lérè o. Sódà tí wọ́n bá ti ń pè é pé ẹ aláàfáà lẹ́bù ni wọ́n, ẹ kí ni kan ní wọ́n. Wẹ́rẹ́ làwọn pípọ̀ ìwéré ni wọ́n.
Masha Allah.
Wẹ́rẹ́ òun ni wọ́n. Wẹ́rẹ́ wọ́n wẹ́rẹ́.
Ẹ ṣeun gan, jazakumullahu khairan jaza. Alhamdulillah. Ah. Jẹ́ n pé Mukadam sọ́ọ̀lì náà fúnra mi. Ah ah. Wàláì, àwọn ará bí ò ní sùn lálẹ́ yìí. Salamu alaikum.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Bàbá, ẹ ṣe. Ewu ni toró jọ bí bàtán fẹ́ jiyàn gbé ni ló fẹ́ jọ.
Torí ìdí náà fi lè pè ní kidnapping ni pé tó bá fẹ́ mú yàn nínú constitution àwọn ọlọ́pàá, tó bá wá sínú ìlú kan tí ò ṣèlú jurisdiction wọn, tó wá mú yàn bẹ́ẹ̀, tó bá mú wọ́n ní láti mú un lọ sí nearest police station.
Wọn ò ṣe bẹ́ẹ̀ o.
Wọ́n ti pé a ti fẹ́ mú ẹni yìí jáde o.
Ìwádìí tún wá jẹ́ ó yé wa wípé wọn ò report sí police headquarter nílọrin.
Àwọn agbọ́dọ̀ take ẹ̀ ọ́ ọlọ́wọ́ ti wà lọ́la.
Masha Inshallah.
Ẹ̀ àní sọ̀rọ̀ púpọ̀.
Ẹ ṣeun.
A dúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Àkọ́kọ́ bẹ̀ ni pé Ọlọ́run ò jẹ́ kí ọ̀tá kó rẹ́rìn wa, ọmọ idiot yẹn, wọn tí nǹkan kan ò bí ọmọ bàbá olóògbòkòrò. Ọlọ́run ò jẹ́ kí nǹkan kan Kọ́ta rẹ́rìn wa.
Allah akbar.
Ṣe rí, ẹ má bínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Àzákàrí ẹyẹlé. Inú ní mọ̀ ẹgbẹ́ ńjọ́ tí ọba lò ní lò ní èyàn jáde.
Allah akbar.
Ẹ jẹ́ àtibá.
Masha Allah.
Bí tó àgbàdo, ẹ rí pé yóò sọ tẹnu ẹ̀.
Jazakumullahu khairan.
Bí iná bá tó àgbàdo lẹ́ẹ̀mọ̀ pé àgbàdo náà máa ń sọ̀rọ̀, yóò máa ta parapara.
Alhamdulillah.
Ẹ àti gbogbo àwọn wèrè tó kó rọra yẹn, wọ́n mọ̀ pé ṣírísímọ̀ làwọn. Tó bá yẹ pé wọ́n bí i dáadáa. Ó dẹ̀.